Ẹ̀yin olólùfẹ́ fíìmù Inspector Jẹ̀rọ, gbogbo wa la mọ̀ wípé fíìmù yìí dùn púpọ̀, kódà ó sì kọ́ni lọ́gbọ́n gan. Àmọ́ tí ẹ bá fẹ́ jẹ́ ọ̀kan lára àwọn tó máa kọ́kọ́ wo apá kejì fíìmù Inspector Jẹ̀rọ, ẹ tẹ subscribe button, ẹ like, kí ẹ sì comment òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Inspector Jẹ̀rọ. A ó sì send part two fíìmù Inspector Jẹ̀rọ sí yín lẹ́sẹ̀kẹsẹ̀. Àmọ́ kí a tó tẹ̀síwájú, òṣèré wo ni ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù yìí? Lákọ̀ọ́kọ́, èmi nífẹ̀ẹ́ Jídé Àwòbọ́nà nínú fíìmù yìí. Mo nífẹ̀ẹ́ Àníkẹ́ Àmì nínú fíìmù yìí. Bẹ́ẹ̀ sì ni mo sì nífẹ̀ẹ́ Adébímpé Adédìméjì nínú fíìmù yìí. Mo nífẹ̀ẹ́ Tóbi Mákindé náà, bẹ́ẹ̀ sì ni mo sì nífẹ̀ẹ́ Zainab Bákàrè àti Abíọ́dún Jimoh. Ẹ wò ó, gbogbo àwọn tó wà nínú fíìmù Inspector Jẹ̀rọ yìí pátápátá ni mo nífẹ̀ẹ́, torí gbogbo wọn náà ṣe gudugudu méje yàyà mẹ́fà. Àmọ́ tí ẹ̀yin náà bá fẹ́ jẹ́ àkọ́kọ́ lára àwọn tó máa kọ́kọ́ wo apá kejì fíìmù Inspector Jẹ̀rọ, ẹ tẹ subscribe button, ẹ like, kí ẹ sì má gbàgbé láti comment òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù yìí. A ó sì send part two fíìmù Inspector Jẹ̀rọ sí yín lẹ́sẹ̀kẹsẹ̀. Lẹ́ẹ̀kan sí i, tí ẹ bá fẹ́ wo apá kejì fíìmù Inspector Jẹ̀rọ, ẹ tẹ subscribe button, ẹ like, kí ẹ sì comment òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Inspector Jẹ̀rọ yìí. A ó sì send apá kejì, ìyẹn part two fíìmù Inspector Jẹ̀rọ sí yín lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ ṣé gan tẹ́ ń gbọ́ wa. Ire o, ire ni ojú owó ń rí. Ó dàbọ̀, ó dìgbà. Ẹ má gbàgbé láti tẹ subscribe button. A ó tó máa kàn sí yín lẹ́ẹ̀kan sí i.